Mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ti lè máa gbọ́ mi, tẹ́ sì ti lè máa wò mí kedere. Ẹ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo èèyàn ń pè ní Olùkọ́ Àgbà lábẹ́ bàbá Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Èyí tí a fẹ́ fi hàn wá kì í ṣe pé ìtàn ni a wá sọ ní òní, bí kò ṣe pé ìṣẹ̀lẹ̀ tó bani nínú jẹ́ tó sì bani ní ọkàn jẹ́. Agbègbè ibi tí a wà yìí ni Arárọ̀mí Òkè Odò ní Ìdó, ìlú Ìdó gangan, ní ìjọba ìbílẹ̀ Ìdó, Ìdó Local Government. Ìjọba ìbílẹ̀ Ìdó náà ni ìjọba ìbílẹ̀ tó tóbi jù ní ilẹ̀ Ìbàdàn. Ìjọba ìbílẹ̀ 11 la ní ní Ìbàdàn, àmọ́ Ìdó yìí ó tóbi púpọ̀. Ní àárọ̀ yìí ni wọ́n fi tó mi létí pé ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná kan ṣẹlẹ̀ ní alẹ́ àná ní Ìdó. A sì wá, a rí alága àwọn Arárọ̀mí Òkè Odò, a bá wọn sọ̀rọ̀, ará àwọn ìgbìmọ̀, ará àwọn tó jẹ́ olùgbé ibẹ̀. Wọ́n sọ bí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, tó ṣe pé ìjàmbá iná náà àwọn ò tí ì rí irú rẹ̀ ní agbègbè àwọn, débi wípé gbogbo bí wọ́n ṣe gbìyànjú tó, wọn ò rí abẹ́rẹ́ mú kúrò nínú ilé náà tó ṣe pé ó jóná kanlẹ̀ ni. Èyí ń fẹ́ ká kọ́kọ́ wo inú ilé náà àti agbègbè rẹ̀. Kódà nínú ìgbìyànjú wa tí wà níbí tí ń lọ bí 30 ìṣẹ́jú, wọ́n ní láti lọ bá wa gbé onílé àti ìyàwó rẹ̀ àtàwọn tí wọ́n jọ ń gbé ilé. Kò sẹ́nì kankan tí ó mú nǹkan kan jáde nínú ilé náà. Ẹ jẹ́ ká kọ́ fi àtòrí alága náà bẹ á rí alága àwọn Arárọ̀mí Òkè Odò níbí, á bá wọn sọ̀rọ̀. Gbogbo inú ilé náà mo fẹ́ fi hàn wá. Inú ilé náà ni kò sí nǹkan kan, ó yà wá lẹ́nu. Aṣọ kan tí ń bẹ lára ẹnì kọ̀ọ̀kan tí wọ́n mú iná ni ẹni tí ẹnì kọ̀ọ̀kan wọ́n lè sọ pé nǹkan tí bá fi gbogbo lẹ̀ hàn. Gbogbo bí wọ́n ṣe gbìyànjú pé láti pa iná yìí ló já sí pàbó. Wọn ò rí iná náà pa rárá rárá bó ti ń wù kó kéré kó pọ̀ mọ́. Débi wípé ọ̀pọ̀lọpọ̀ ògiri ló ti lanu, tí ọ̀pọ̀lọpọ̀ ògiri, ọ̀pọ̀lọpọ̀ àwọn ògiri tá ń wò ló ti lanu, tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ tó ṣe wípé àwọn ibì kan mọ̀ nígbà wọ́n ń gbìyànjú, àwọn ibi tí ẹ̀ dàwó, odidi yàrá kan ìníná mú tí ó jó tó sì wó lulẹ̀ bámú bámú. Ìṣẹ̀lẹ̀ ìjàmbá yìí wọ́n ló bẹ̀rẹ̀ ní nǹkan bíi aago 7 kọjá ní alẹ́ àná ní ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà bẹ̀rẹ̀, tó ṣe pé ó sì pọ̀ gidi gan. Gbogbo ní taṣọ-taṣọ, gbogbo tí wọ́n ní nínú ilé náà ni iná náà ni ó jó láì rí nǹkan kan báyìí, abẹ́rẹ́ báyìí kò sẹ́ni tó rí mú jáde nínú ìjàmbá iná náà léyìí tó wáyé ní alẹ́ àná. Alẹ́ àná ni ó wáyé tó ṣe wípé, ṣùgbọ́n sí ìyàlẹ́nu, kò sí panápaná. Àwọn ilé epo tó wà nítòsí, gbogbo kíní panápaná wọn iná ni wọ́n fi gbìyànjú. Èyí náà wo àwọn kòkó irin ni ó yọ̀ yìí níbi tí iná náà pọ̀ dé. Gbogbo àṣàlẹ̀ nílé ká mọ̀ ní tá fi dáná, gbogbo gáàsì ìdáná, sítóòfù àti ẹni tó tún jẹ́ télọ̀ nínú wọn, gbogbo wọn bí wọ́n ṣe pàdánù gbogbo àwọn nǹkan wọn sínú ìjàmbá iná láìròtì tẹ́lẹ̀ ní àná nì. Nígbà tí ajé èèyàn bá jáde tó sì retí pé kó wọlé, kó wọlé lọ sùn, nígbà tí yóò dé ilé, ó ti bá yí pé gbogbo ohun tí òun gbójúlé àti gbogbo iṣẹ́ tóun ṣe. Kódà gbọ́ pé ẹnìkan òun tún ní owó tó bá fi ṣiṣẹ́ lónìí, wọ́n ní wọ́n ra mú ni pé kó má tiẹ̀ wọnú iná, kó má tún jóná. Má bọ̀ wá bá mi fi gbogbo páànù òrùlé ilé náà ní inú àwọn òlẹ̀ tí ó ti jó yìí, tó ti jó bámbámì. Àwọn kan náà tó ń bẹ ní ọwọ́ ẹ̀yìn ń bẹ̀ wọ́n. Ẹ jẹ́ báwo la bá ṣe bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn bàbá wa tí wọ́n jẹ́ alága. Bàbá wa, ẹ máa bọ̀, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ wọn ná. Bàbá wa, so a mọ̀ pọ̀ ọ̀rọ̀ yín o, Ọlọ́run ó fi òfò rẹ̀ mí. Ẹni pa tí wá yọjú sí yín láàárọ̀ nígbà tá a wá. Àkọ́kọ́ wá kí yín fún ti ìjẹ́ ọmọ ènìyàn. Ṣùgbọ́n ó jẹ́ nǹkan tó bà wá náà nínú jẹ́. Pàápàá ẹ̀yin ará àdúgbò gbìyànjú. Ẹ̀yin gẹ́gẹ́ bí alága, ṣérú nǹkan báyìí, ìṣẹ̀lẹ̀ báyìí ti ṣẹlẹ̀ rí? Lóòótọ́ a mọ̀ pé ìjàmbá iná, a ti máa gbọ́ lọ́tùn lósì.
Ẹ ti lẹ́ agbègbè community síbẹ̀ tí wáyé rí báyìí?
Ọlọ́run ò jẹ́ kí á rí irú ìṣẹ̀lẹ̀ báyìí látìgbà tí Ọlọ́run ti bá wa tẹ àdúgbò Arárọ̀mí Òkè Odò community dó. A rí irú ẹ̀ rí rárá rárá bí tí ó wù kí ó mọ, torí pé new site ni ibí báyìí. Eléyìí tí àkọ́kọ́ tá a rí lákọ̀ọ́kọ́ yìí, ó gbẹnu járí, ó kọjá nǹkan tí èèyàn lè fi òye ọmọ èèyàn sọ.
Bàbá wa, nígbà tí a wá ní àárọ̀, mo rí pé ẹ̀yin community, ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu. Eléyìí gan ló tiẹ̀ wá má wa tó padà wáyé pé a lè ráwọn ẹlẹ́yinjú àánú ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà. Ojú ẹsẹ̀ láàárọ̀ lẹ ti bẹ̀rẹ̀ sí ní pe àwọn èèyàn pé ọ̀dà o, nígbà pé community ni ká pe àwọn èèyàn, igi ọ̀pẹ bá a ṣe là á, tá a ṣe là pákó, ó bá tiẹ̀ ṣe pé òrùlé méjì ni wọ́n bá lè ṣe ń bẹ̀, káṣírí ó tiẹ̀ mọ́ bò, kí wọ́n máa rí ibi sùn sí.
Ìgbìyànjú wa náà nìyẹn láti alẹ́ àná, torí pé aṣọ tí ẹnì kọ̀ọ̀kan wọ̀ jáde ńlé, òun nìkan náà ló kù sí wọn ní ara. Wọ́n sì ní ẹni tó bá ti nílé lórí, àṣírí ti bò fún. Ṣùgbọ́n nígbà tí ó wá wáyé bó ti ṣe wáyé, nǹkan tí ó ṣẹlẹ̀ náà ni pé sábà bí ìlú ti ṣe rí, tí gbogbo nǹkan rí bó ṣe rí, ìgbìyànjú wa àti gbogbo àwọn ará àdúgbò náà ni pé báwo ni a ṣe fẹ́ dìde ìrànlọ́wọ́ sí arákùnrin wa tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí, pàápàá àwọn ẹbí rẹ̀ yòókù, kó má bàa di pé ìrònú á tún gba ọkàn rẹ̀. La ṣe wá wò pé tọ̀, ìwọ̀nba nǹkan tá a bá rí ṣàjọ nípa àti ní agbára, bóyá igi inú igbó ni a sá ẹ̀ẹ̀kẹta wá ọ̀wá tá a họkùn, àbí igi ọ̀pẹ náà la wá gbìyànjú pé ká tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ àwọn páànù tí ò jó tán yìí tó sì da díẹ̀. A ní ká fi àwọn páànù yẹn ká fi dí àwọn ibi tí ó bá ṣe é dí. So à ń bẹ ọkùnrin àti obìnrin tí Ọlọ́run Olódùmarè tí wọ́n bá fi iṣẹ́ àánú tí Olódùmarè bá fi rán, tí wọ́n ó dìde sí ìrànlọ́wọ́ èèyàn wa tí ìṣẹ̀lẹ̀ làlúrí yìí tí ó bá nípa nǹkan tí wọ́n bá ṣàní láti lè rí i pé a gbé ilé, a gbé dìde padà kí wọ́n ó lè máa ríbi gbé àti kí wọ́n máa ríbi sùn. Bó ṣe ìrànlọ́wọ́ aṣọ tàbí nǹkan àlòmíì, gbogbo ẹ̀ náà ni à ń fẹ́ fún àwọn ẹbí, torí pé owó nìkan ò ṣe é. Ẹni tó bá ní ìrànlọ́wọ́ míì láti lè tù ní inú, Olódùmarè á sì wà pẹ̀lú onítọ̀hún náà, á bùkún fún wa. À ń rawọ́ ẹ̀bẹ̀ sí tọkùnrin tóbìnrin káàkiri àgbáyé torí pé a mọ ibi tí ìrànlọ́wọ́ tó ti lè dìde. So ìgbìyànjú wa náà nìyẹn. Ẹ bá ṣàkíyèsí, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ará àdúgbò náà ni wọ́n tún tẹ̀lé wa wá sí ibí báyìí láti lè jẹ́ kí wọ́n mọ̀ pé a ṣetán, a fẹ́ fọwọ́sowọ́pọ̀ ká gbárùkù tí ohun tá a bá ní ká fi ràn wọ́n ní ọwọ́.
Ẹ ṣé gan ni. Ẹ bá wa dárúkọ yín, bàbá wa.
Èmi ni Olóyè Ifákáyọ̀dé Ọlánìpẹ̀kun tí mo jẹ́ aṣẹ̀dá awo Ìdó Local Government.
Ẹ ṣé gan ni, bàbá wa. So ọ̀rọ̀ náà ni à ń gbọ̀n àwa aráalé, torí wípé Yorùbá ní ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́nìkejì rẹ̀. Tá a bá ń wo ilé yìí, nǹkan téèyàn bá nílé lórí, àṣírí rẹ̀ bò pé lásìkò yìí, ká wo bí orílẹ̀-èdè ṣe rí. Kò sí nǹkan kan míì béèyàn bá ń ṣiṣẹ́ bọ̀ láti 20 ọdún ni, 30 ọdún ni, 50 ọdún ni, ilé náà la máa ń sáré rẹ̀ yìí pé ibi tá a kó ìyàwó àti àwọn ọmọ sí. Látìgbà tó ti ṣẹlẹ̀ báyìí, ọ̀tọ̀ níbi tí ọkọ wà, ọ̀tọ̀ níbi tí ìyàwó wà lánàá, ọ̀tọ̀ níbi tí àwọn ọmọ wà, pé wọn ò rí nǹkan kan mú jáde. Àtàwọn míì, torí pé ilé bínúkonú làwọn ń pè lẹ́kọ̀ọ́, nílẹ̀ Ìbàdàn máa ń pè ní face me and face you. Ìní ilé tó pé wọ́n tún láwọn ayálégbé míì tí wọ́n jọ ń gbénú ilé náà. Kì í ṣe pé àwọn landlord nìkan bẹ́ẹ̀ náà ló ṣẹlẹ̀ sí àwọn tí wọ́n jọ ń gbé, kò sẹ́ni ẹ̀ka tó rí nǹkan kan mú jáde. Á pè ẹ bá wa pe bàbá onílé.
Ismaila.
Ẹ wà mọ́kàn ni, torí wípé Ọlọ́run ní jẹ́ kí òfò ẹ̀mí, Ọlọ́run ní fi nǹkan ṣe ọmọ àti aya yín. Níbo lẹ wà lánàá nígbà tí ẹ gbọ́ ìṣẹ̀lẹ̀ yìí?
Mo kọ roundabout ni mo wà. Orúkọ tèmi ní Ismaila Gbàdàmọ́sí, tí mo jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn. Ayẹyẹ nílé wa. Tí mo sì wà Ìbíkúnlé, tí mo jọ máa ilé arágbà.
Ayẹyẹ Ìbíkúnlé.
So mo ti jẹ́ láti ilé alágbà náà ni mo ti wá kọ́lé sí Arárọ̀mí Òkè Odò. Ẹni tó jẹ́ alága wa tó sọ̀rọ̀ tán nísìnyí, àwọn gánjọ́ àná jẹ́ pé Ọlọ́run fi jẹ́ kí a lè dé ibí ká ti kọ́. Àgbà tá a ti kọ́lé, àrí wàhálà, àrí wàhálà. Ṣùgbọ́n nígbà tó jẹ́ ọjọ́ àná, a mọ nǹkan tó ṣẹlẹ̀. Nígbà tí màá fi wọnú ilé, mo ti bá inú ilé pọ́ńdùkú tí gbogbo nǹkan ní mi ti parẹ́, tí ò sí nǹkan kan, tí ò sí anything rárá. Mo fẹ́ sọ pé kò sí tí mo fẹ́ ṣe, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà. Mo rọ gbogbo ọmọ Nàìjíríà látòkè délẹ̀, àtọkùnrin àtobìnrin. Mi ò ní owó lọ́wọ́, mi ò ní kankan, gbogbo dúkìá yìí kò sí tí mo agbára mi gbé, mi dẹ̀ níṣẹ́ lọ́wọ́ láti fi lè fi gbé dókè. Ọmọ Nàìjíríà, dákun, ẹ ṣàánú mi, ọkùnrin àtobìnrin, ẹ ràn mí lọ́wọ́, ẹ bò mí láṣìírí. Oore yín ò ní gbọ́n bẹ́ẹ̀, ẹ wo gbogbo inú ilé, gbogbo ẹ ti tán. Béèyàn mi ṣe ẹ mọ tí mo fẹ́ sọ, ẹ dákun torí Ọlọ́run, gbogbo ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi o.
Iṣẹ́, ẹ má bínú, iṣẹ́ kí lẹ̀ ń ṣe, bàbá wa?
Ọ̀kadà ni mò ń gùn, mo dẹ̀ ń gbàgbà gun rẹ̀ ni.
Ẹ̀ tó ń gbàgbà gun ọ̀kadà, ìwọ̀nba tọ́rọ́kọ́bọ̀ tẹ́rí náà lẹ fi ṣe ilé.
Bẹ́ẹ̀ni.
Iná là ń gbọ́ àwa ọmọ Nàìjíríà, torí nígbà tí mo gbọ́ pípẹ́ ẹni tó ní ilé, ọ̀kadà ni ó ń gùn. Ibi tẹ́lòmíì ó ti gun ọ̀kadà tán tó ṣe pé ránran ni ó máa fi owó ṣe. Inú ẹ̀ náà wọ́n ti kọ́ ilé tí wọ́n sì ń bọ́ ìyàwó àti ọmọ. Ilé náà ni olè tí ń kó ẹrù tán, iná ni iná. Ápòjò ló sí òrùlé, wọ́n ó rà aṣọ, wọ́n ó rí nǹkan kó. Ṣùgbọ́n iná àkótán ló kó débi pé wọn ò rí, kò sẹ́ni tó rí nǹkan kan báyìí mú jáde nínú ilé. Ẹ ò kẹ ẹ̀rọ yín, ẹ bá mi pe fóònù nọ́mbà yín, ẹ bá mi pe fóònù nọ́mbà yín.
081.
081.
21.
21.
93.
93.
65.
65.
79.
79. Ẹ tó pè lẹ́ẹ̀kan sí i.
081.
081.
21.
21.
93.
93.
65.
65.
79.
79. Iná là ń gbọ́ ìyàwó tá a bá fẹ́ pè wọ́n, tá a fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún wọn. Bákan náà, ṣé ẹ ní àsùnwọ̀n ilé ìfowópamọ́, account number?
Bẹ́ẹ̀ni.
Báǹkì wo ni?
GTB.
GTB Bank, báǹkì ọmọ Yorùbá àtàtà nìyẹn, GTB Bank. Ẹ bá wa, ó kọ́ wo ló wà lórí ẹ̀?
Ismaila Ìṣọ̀lá Àjàní ni orúkọ tó wà lórí rẹ̀.
Ismaila Ìṣọ̀lá Àjàní. Ó yẹ bá wa pe account number yẹn.
06.
06.
29.
29.
66.
66.
17.
17.
42.
42. Ẹ tó bá wa pè lẹ́ẹ̀kan sí i.
06.
06.
29.
29.
66.
66.
17.
17.
42.
42. Ṣé ìyàwó yín náà wọ́n dúró lọ́kàn?
Bẹ́ẹ̀ni.
Ẹ yá wa, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ mọ́kàn, ẹ mọ́kàn. Ọlọ́run ò ní fi òfò ẹ̀mí, kò ní fi jà yín, kò ní fi jọkọ yín, kò ní fi jọmọ yín. Ibo lẹ wà nígbà tí ẹ gbọ́ ìṣẹ̀lẹ̀ ní àná? Ẹ bá wa gbóhùn sókè.
Èmi Mrs. Àjàní Ọmọlára. Mo ti lọ sí ibi iṣẹ́ láti
Ìyá wa, a mọ̀ pé ó ṣe rí ná pé ẹ ti pa ìpòrúru ọkàn ó ti bá yín, ṣùgbọ́n káwọn tó ń gbọ́ wa nílé kan bá lè gbọ́ wa, ẹ gbóhùn sókè díẹ̀.
Èmi Mrs. Àjàní Ọmọlára. Ní àti àárọ̀ àná ni mo ti jí jáde. Gbogbo wa náà dẹ̀ ní pẹ̀lú gbogbo àwọn tí a jọ ń gbélé láti jí jáde látàárọ̀ àná. Ẹnìkan kò dẹ̀ wá nínú inú wa. Àfi bó ṣe di bí 7:30 tí ẹnìkan wá sáré gbé mi ní ṣọ́ọ̀bù pé òun gbọ́ tí wọ́n pariwo wípé iná ń jó ní ilé wa. Bàtà dẹ̀ máa dé bẹ̀, a lè wọlé mọ́. Gbogbo àwọn ará àdúgbò wọ́n ti ẹ̀ gbìyànjú fún wa gan. Gbogbo bọ́n ṣe gbìyànjú tó, ẹ̀pa òbòrò. Lẹ́yìn aṣọ tí mo wọ̀ yìí, ibi tá a lọ sùn lálẹ́ àná, ibẹ̀ ni wọ́n ti raṣọ yẹn fún wa. Gbogbo wa pátápátá dẹ̀ ni. Aṣọ tá a wọ̀ lásán àti bàtà nìkan àtàwọn ọmọ kéékèèké tó fi mọ́ àwọn mìíràn tá a jọ ń gbé wá ta ni wọ́n, aṣọ táwa kálukú wọ̀ jáde láàárọ̀, òun náà ló wà ní ọrùn kálukú dì sí. Ọmọ Nàìjíríà kan jọ̀ọ́ torí Ọlọ́run, nǹkan tí wọ́n bá ní, ilé tí wọn náà àtọ̀nà wọn kò ní dàrú o, kán fi ràn wá lọ́wọ́ o. Àyà yín náà ò ní dààmú, ọ̀nà ò ní dí, ilé tí yín náà ò ní jóná o. Ẹ ràn wá lọ́wọ́ o.
Ẹ ṣàánú wa, Wàhálà, ẹ ṣàánú wa torí Ọlọ́run.
Agbára wa ò ká nǹkan tó wà nílẹ̀ yìí.
Wọ́n ní ká pin account number yẹn, àwọn tí wọ́n ń wò wá nílé, wọ́n ní ká pin account number ẹ fún. Ẹ jẹ́ ká sáré wo ọgbọ́n tá a lè dá sí tá a fi bá wọn pin account number yẹn. Ẹnì àwọn èèyàn, àwọn tí wọ́n ń wò wá, ẹ jẹ́ ń wò ó, ká sáré bá wọn wo ọgbọ́n tá a lè dá. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá nílé, á pin account bí ẹ ṣe béèrè fún, bí ẹ ṣe béèrè fún account wọn pé ká pin ẹ̀. Kò sí iye tó kéré láti fi ṣe ìrànlọ́wọ́, kò sí iye tó kéré. Kí lẹ pé GTB àbí? GTB Bank. Ó kọ́ wo ló wà lórí ẹ̀?
Ismaila Ìṣọ̀lá Àjàní.
Mò ń bọ̀. Ismaila Ìṣọ̀lá Àjàní. Ó yẹ wá tún account number yẹn pè fún mi.
06.
06.
29.
29.
66.
66.
17.
17.
42.
42.
GT Bank.
0629661742.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ já bá àwọn èèyàn tí wọ́n sì ní ká pin ẹ̀, ẹ já pin ẹ̀ fún àwọn tó ń wò wá nílé. Ẹ jẹ́ ká pin ẹ̀. Àti pin ẹ̀ gẹ́gẹ́ bí ẹ ṣe béèrè, àti pin account number yẹn. Iná ni à ń gbọ́ yìí. Tí ẹ bá wo bí àwọn èèyàn wà ń bí, tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ àwọn landlord ni wọ́n wà ní ìkàlẹ̀, tó ṣe pé wọ́n wá bá wa dárò. Ní àwa náà ń gbọ́, kò sí ní tó kéré o, kò sí ní tí ó kéré láti fi dá sí i. Ẹ rí òǹkẹ̀rọ wọn náà ni wọ́n ti pè fún wa yẹn. Àwa tá a bá tún ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, a lè tún ètò yìí wò láti ìbẹ̀rẹ̀. Account number ẹni tí ó nílé iná ni a ti fún wa yẹn. Àwa tá a bá fẹ́ pè wọ́n ní o, yálà o, anípákó ni o, anípáànù ni o, sìmẹ́ǹtì ni o, àbí búlọ́ọ̀kù nítorí nígbà ìṣẹ̀lẹ̀ ìjàmbá náà ṣẹlẹ̀, aríbi tó tún wó níbi ilé yẹn ní àná tó ya lulẹ̀, tó ya lulẹ̀. Ọ̀nà mélòó? Ẹ máa bọ̀ yín, ẹ máa bọ̀.
Ọ̀nà mẹ́ta ló ti yọ.
Aríbi tó ya lulẹ̀ níbẹ̀ tó ṣe pé bí wọ́n bá tẹ̀ ní wọ́n fẹ́ kàn náà, àwọn ibi tó ṣe pé wọ́n ó wù irú bí ìwọ́n ní ìsìn bí ti sáńbì wá Ẹ wò ẹ súnmọ́yìn bẹ́ẹ̀ gan, ibi ìgbésẹ̀ ẹ má lè súnmọ́ o, torí ibẹ̀ yẹn gan ló dàbí pé ó ti ń sọ̀kù.
Wọ́n wù bíbá yìí. Wọ́n wù
Wọ́n wo gbogbo ògiri yìí, abala bí lulẹ̀, gbogbo bí báyìí ló ti wó lulẹ̀ mọ́. Gbogbo àwọn páànù tí ọwọ́ ẹ̀yìn tí wọ́n kó sẹ́yìn ló bá ń fi hàn àwọn tó wò wá nílé. Gbogbo ọwọ́ ẹ̀yìn yìí báyìí, ó ti di dandan kí wọ́n wó, torí fún ètò ẹ̀mí àti ààbò tó ní, wọ́n gbọ́dọ̀ wó gbogbo ọwọ́ ẹ̀yìn yìí.
Iná lọ sọ́ di báyìí o. Iná lọ jẹ. Iná lọ jẹ ọ́ di báyìí o. Gbogbo àwọn ọmọ mi náà ní kí wọn tó wà ní yunifásitì nìyẹn. Tó wálé lánàá tó sọ fún mi pé Bẹ́ẹ̀ ni.
Òkè fásitì ló ń wà. Ọ̀kadà náà lẹ sì fi ń tọ́ lọ fásitì.
Iná mo fi ń tọ́ lọ.
Allahu Akbar, títóbi Ọlọ́run.
Ó tún kú ẹnìkan lẹ́yìn ẹ̀ tó ń wà nílé lọ́n tó.
Òun máa ń sunkún, Ọlọ́run ó ṣèyanu. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Kí lórúkọ ẹ? Pẹ̀lẹ́, Ọlọ́run ó ṣèyanu. Pẹ̀lẹ́. Ó kéré nù tọ́lọ́run lè ṣe. Ilé ọba tó jó ẹwà ní ó bùkún lágbára Ọlọ́run. Pẹ̀lú ọ̀kadà yìí náà lẹ fi ń tọ́ ọmọ lọ yunifásitì, ẹ dẹ̀ fi ṣe eléyìí. Torí náà á rí ẹ̀yà wa tá à ń wò wá, ẹ jẹ́ ká dìde. Ojúṣe gbogbo wa ni láti dìde sí àwọn mọ̀lẹ́bí, láti dìde sí wọn. Máa bọ̀, ẹ máa bọ̀ níwájú ilé.
Ẹ ò ti tó o. Sẹ́kún tó ń sun náà.
Tó mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà wa, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí a ti ń wò wá láti àárọ̀ bọ̀. Mo dúpẹ́ o, mo dúpẹ́ gidi gan lọ́wọ́ wa ni. Torí náà o, ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà ni ẹnì kejì rẹ. Òfò ẹ̀mí, òfò dúkìá kò ní í ṣe wá o. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí à ń bá wọn kẹ́dùn àti gbogbo àwa tí a ti dìde ìrànlọ́wọ́ àti gbogbo àwọn tí wọn ò sí létò pé wọ́n ti lọ síbi iṣẹ́, tó ṣe pé alẹ́ náà ni wọ́n kálukú ń retí pé kó darí wọlé. Ní gbogbo ìgbà tá a bá ń jáde, tá a bá ń wọlé, ìbànújẹ́ àní bá nílé o. Ẹni tó sì kàn náà, Ọlọ́run ó bá wa tì wọ́n lójú. Orúkọ mi ò fìgbà kan yí padà o. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn yín náà ni o, Olóyè Laji Abbas ní sọ fún wa yìí pé ire o.
Púpọ̀ olóyè o.